Nǹkan dé, wọ́n ti mú ọmọ Nàìjíríà yìí ní India, èyí lohun tó ṣe. Àkóló àwọn agbófinró orílẹ̀-èdè India ní abilékọ Nwakaego Paul, ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà wà bá a ṣe ń sọ yìí. Wọ́n ti fi páńpẹ́ ọba gbé e tí wọ́n sì ti ń bá a ṣẹjọ́ lórí ẹrù òfin tí wọ́n bá lọ́wọ́ rẹ̀, ìyẹn egbòogi olóró kan tí wọ́n ń pè ní methamphetamine tó ṣokòwò rẹ̀ wọ̀lú onílùú. Nínú àtẹ̀jáde kan tí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá Banaskantha tó wà nílùú Gujarat ní India fi léde lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ kẹjọ oṣù kọkànlá ọdún 2023, wọ́n ní ọjọ́ túsídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù yìí lọ́wọ́ bá afurasí ọ̀daràn tí wọ́n ló ń gbé ìlú Delhi yìí. Olobó kan ló ta àwọn ọlọ́pàá ọ̀hún nígbà tí wọ́n gbọ́ pé obìnrin ọmọ Nàìjíríà yìí lẹ́bọ lẹ́rù, ó sì ti wọ mọ́tò aládàáni ọlọ́yẹ́ tó ń lọ sílùú Mumbai láti lọ́ọ́ fi ẹrù òfin tó wà lọ́wọ́ rẹ̀ jíṣẹ́ ni wọ́n bá lọ dènà de ọkọ̀ náà ní Ahmedabad. Wọn kò sì làágùn jìnnà nígbà tí wọ́n ń ṣàyẹ̀wò tí àkàrà egbòogi olóró tó dì mẹ́rù ọ̀hún fi tú sépo. Egbòogi methamphetamine tí wọ́n bá níkàáwọ́ rẹ̀ tẹ̀wọ̀n ó lé ní kílò 4, 4.26 kg ni wọ́n pè é. Wọ́n ní ìlú Delhi tó ń gbé náà ló ti rí egbòogi olóró ọ̀hún, bó tilẹ̀ jẹ́ pé kò tí ì sọ bí kinní náà ṣe wáyé fún wọn. Ẹ̀ṣẹ̀ míì tí afurasí yìí tún lùfín rẹ̀ ni pé ọdún 2021 ló wọ̀lú India, àmọ́ físà oṣù 2 péré níjọba fòǹtẹ̀ jàn fún un láti lò nílùú náà, àfi bó ṣe mórímù sí àdúgbò Deepak Vihar nílùú Delhi láì níwèé ìgbélùú. Ṣá ìwádìí tí ń lọ lórí ọ̀rọ̀ rẹ̀, lẹ́yìn ìwádìí ni yóò bẹ̀rẹ̀ sí káwọ́ pọ̀nyìn rojọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.